Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube. Yes, Otasansan TV.
Arápápá là á bẹ́ tu ibi gìjàgìjà là á bẹ́kùn òjòjò ní sọwọ́ kọ́ má lè nájà kókókó lára ọ̀tá ńlẹ̀. Ọlámilékan Ògúnṣọlá ló kọ tèmi ń jẹ́, ọmọ alágbẹ̀dẹ rọ̀ sí ni mò ń jẹ́ pẹ̀lú. Bólúgbọ́n bá jíire ó ṣeré ni, bárẹ̀sà bá jíire ó ṣeré ni. Ọ̀rọ̀ rere báyìí ní yobì lápò, bẹ́yàn bá sì pẹ̀lú ogun jù yìí dè fún ìbò ogun ni. Igúnnugún máa gbá gẹ̀rìrì gẹ̀rìrì ǹṣó, bẹ́ẹ̀ nira kàlàmọ̀gò máa gbá bàgẹ̀bàgẹ̀. Bọ́mọ aláré bá dé ẹjẹ́ kó ṣeré o, bí ìràn pèdèpèdè bá dé ẹjẹ́ kó pèdè ẹnu ẹ̀dá sílẹ̀. Báàgùn mọ̀pọ́n nítorí ẹyà gbé, báàgùn mọ̀pọ́n nítorí ẹyà àlùkò, kàkítà ya gbé ó bàjẹ́, wọ́n fojúmọ́ dára sí ni o. Igbó ni gbó gẹ́gẹ́ sí ọ̀dàn lọ̀dàn gbògbófò, ọ̀ọ́dàn gbògbófò ńlẹ́gùn ti dáwé aṣọ wélewéle. Ẹkùn ijọ́ méjì mẹ́ta ń bẹ̀yẹn gbẹ̀yìn ara létẹ̀ ń wò mí káàkiri gbogbo àgbáńlá ayé. Ọ̀rọ̀dòbí ṣàfíà mo bá yín o. Ọlámilékan Ògúnṣọlá ló kọ tèmi ń jẹ́, àfèdè pàṣàmọ̀rọ̀ ni mí. Ẹ tírín bíi náà lírí ni mí gbò làbí òṣùmàrè. Ọlọ́run bá mi ọ̀rọ̀ mi dọwọ́ orí ètò ìgbésí ayé la wà yìí níkànnì Otasansan TV. Kí ni àwọn mú wá lórí ètò ìgbésí ayé? Níbẹ̀ lẹ́tì máa gbọ́ ìtàn àwọn akọni tó ti lọ ní ilẹ̀ Oòduà àti káàkiri gbogbo àgbáńlá ayé. Ìtàn ta la fẹ́ mú wá fún wa? Ṣé òǹkọrin ló ń tọ́ ni? Àbò níwèé ìròyìn bí? Àbó ṣeré orí ìtàgé? Àbò lóṣèlú? Irú ẹ̀dá àwo gẹ́gẹ́ la fẹ́ mú tàn rẹ̀ wá lónìí fún wa? Lórí ètò ìgbésí ayé lónìí, ẹni tá a fẹ́ mú tàn rẹ̀ wá fún wa lónìí, òun la pè ní Olúfẹlá Olúdọ̀tun Ransome Kuti, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Fẹlá Aníkúlápó. Fẹlá Aníkúlápó ó jẹ́ ọmọ ìlú bo? Ìgbà wo la bí Fẹlá Aníkúlápó? Báwo ló ṣe rìnrìn ìgbésí ayé rẹ̀ torúkọ rẹ̀ fi di ntọ́tàn káàkiri gbàgbà ńlá ayé? A bí Fẹlá Aníkúlápó ní ìlú Abẹ́òkúta ní October 15 ní ọdún 1938, kó tó di pé agbòmìnira kúrò lábẹ́ àwọn òyìnbó amúnisìn nígbà náà. Fẹlá Aníkúlápó ó jẹ́ ẹnìkan láti kékeré tó jẹ́ akíkanjú ènìyàn. Ẹ sì mọ̀ pé ọmọ tí ẹkùn bá bí ẹkùn níjọ́, wọ́n ní ìran ẹkùn kò lè bí ajá, bẹ́ẹ̀ sì ni ajá náà kò lè bí ẹkùn láyé. Ẹ lè ríran olóńgbò láyé, kọ́mọ olóńgbò kọjọ ọmọ ewúrẹ́ láyé, kò ṣeé ṣe. Fẹlá Aníkúlápó jọ bàbá àti ìyá rẹ̀ nítòótọ́, nítorí pé ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn ni bàbá Fẹlá Aníkúlápó àti ìyá rẹ̀. Ní nǹkan bí ọdún 1940 tí nǹkan kan ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta, tí Alákẹ́ ìlú Ẹ̀gbá tó sọ pé kí tán fẹ́ fowó orí fún àwọn obìnrin nígbà náà, ìyá Fẹlá Aníkúlápó ló dìde láti jà fún ẹ̀tọ́ àwọn obìnrin nígbà náà wípé kò yẹ kí obìnrin kó máa sanwó orí nígbà náà. Lẹ́yìn ìgbà tí Fẹlá Aníkúlápó bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ ní nǹkan ọdún 1959, ibẹ̀ ni Fẹlá Aníkúlápó ló ní sí orin gangan ló ti wọnú rẹ̀. Lẹ́yìn ìgbà tí ó bẹ̀rẹ̀ sí ní kọ́ nǹkan orin nígbà náà bíi piano tó ń kọ́ nígbà náà. Lẹ́yìn tó parí iléèwé rẹ̀ ní Nàìjíríà tá a wà yìí, ó gbìyànjú láti lọ sí òkè òkun láti lọ fi ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Ó lọ sí Trinity College ní London nígbà náà. Lẹ́yìn ìgbà tó dé, tí Fẹlá Aníkúlápó dé, òun ló wá mú Afrobeat, ló wá mú orílẹ̀-èdè Nàìjíríà wá. Lọ́sìtọ́ ni pé Fẹlá Aníkúlápó ló kọ́kọ́ bẹ̀rẹ̀ Afrobeat. Fẹlá Aníkúlápó ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n máa ń sọ pé legend lèèyàn, wípé ògbóǹtarìgì lèèyàn ń bi iṣẹ́ kan. Fẹlá Aníkúlápó ló yẹ kí gbogbo èèyàn kan máa gbé oríyìn fún nídìí iṣẹ́ orin Afrobeat. Lẹ́yìn ìgbà tí Fẹlá Aníkúlápó dé, Fẹlá Aníkúlápó jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn káàkiri gbogbo àgbáńlá ayé. Fẹlá Aníkúlápó dá iléeṣẹ́ ìwé ìròyìn sílẹ̀. Nígbà tó dá iléeṣẹ́ ìwé ìròyìn sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fi kọ̀wé takò ìjọba wípé ìjọba ń ṣe nǹkan tí ò dá sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Níbẹ̀ ni Fẹlá Aníkúlápó àti àwọn akẹgbẹ́ rẹ̀, níbẹ̀ ni Fẹlá Aníkúlápó ti gbèrò wípé kóun wulẹ̀ dẹ́gbẹ́ òṣèlú kan sílẹ̀ láti máa fi jà fún ẹ̀tọ́ ọmọnìyàn káàkiri gbogbo àgbáńlá ayé. Ṣùgbọ́n ó ní nǹkan kan tó fa wọ́ọ̀wọ́ tó sì fa wuyewuye. Wọ́n sọ pé ẹ ló mọ èmi Fẹlá Aníkúlápó, ló mọ èmi ìyá Fẹlá Aníkúlápó tá à ń pè ní Fúnmiláyọ̀ Ransome Kuti, wípé ló mẹ́mi rẹ̀ lọ sí i. Ṣé lóòótọ́ ni wípé orin tí Fẹlá Aníkúlápó kọ nígbà náà tá à ń pè ní olórin kan tó kọ tá à ń pè ní Beast of No Nation, nínú álbọ̀mù yìí ọ̀pọ̀lọpọ̀ orin ló wà níbẹ̀ bíi Sakara, Òjò tó Sú, Ladies àti orin kan tó pè ní Sombi níbẹ̀. Ṣé wàá rí Sombi yìí, òun gangan ló fa awuyewuye tó dá wàhálà sílẹ̀. Ẹ gbọ́, kí ló fa ìjà láàrin Fẹlá Aníkúlápó Àti ọ̀gá ológun kan nígbà náà ti sọ̀rọ̀ Abẹ́òkúta. Ṣé lóòótọ́ ni wípé Fẹlá Aníkúlápó ó tako àṣẹ ìjọba wípé Fẹlá Aníkúlápó kò gbọdọ̀ gbórin kankan tó bá tako ìjọba jáde mọ́? Lẹ́yìn ìgbà tí Fẹlá Aníkúlápó kọ Zombie tán, olórí ọ̀gá ológun gbà náà pè Fẹlá Aníkúlápó, ó sì bá wípé ìyẹn ṣe báyìí. Ṣùgbọ́n Fẹlá Aníkúlápó kò gbọ́, ó fòwú, ó fi dítí. Lẹ́yìn ìgbà náà, àwọn Fẹlá Aníkúlápó délé, wọn ò bá. Ṣùgbọ́n nínú ìwádìí tá a ṣe, a gbọ́ wípé ìyá Fẹlá Aníkúlápó pé ibẹ̀ ni wọ́n ti gbé e. Ṣé lóòótọ́ ni wípé èèyàn ló pa ya, àbí awuyewuye lásán ni? Àwọn ẹ̀dá wo gan-an ló pa ìyá Fẹlá Aníkúlápó? Báwo ni Fẹlá Aníkúlápó ẹ̀ gan, irú kò wù ló pa Fẹlá Aníkúlápó? Ṣé lóòótọ́ ni pé Fẹlá Aníkúlápó pé ó kú ikú ọ̀tọ̀lù èèyàn ni, àbí Fẹlá Aníkúlápó, àbí ṣé ẹ̀wọ̀n tí Fẹlá Aníkúlápó lọ nígbà náà, báwọn yẹn ṣe ń sọ awuyewuye pé ibẹ̀ náà ti fún Fẹlá Aníkúlápó, náà ti fún ní poison jẹ tí wọ́n máa ń pa lára díẹ̀díẹ̀, ṣé lóòótọ́ ni àbí pé Fẹlá Aníkúlápó wípé ó kó HIV lára àwọn obìnrin 27 tó fẹ́ lọ́jọ́ kan ṣoṣo nígbà náà, ìpara wọn ló ti kó ni? Tábà tó kìlọ̀ǹdé, màá jẹ́ kẹ́ ẹ mọ irú ikú tó pa ìyá Fẹlá Aníkúlápó gangan àti bí Fẹlá Aníkúlápó gangan fúnra lára rẹ̀ bó gangan bó ṣe dolóògbé. Ẹkú kàlẹ́ ń bẹ̀ ń bá wa bọ̀.
Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube TV tó fún wa ní oríṣiríṣi ètò lórí iṣẹ́ ìwádìí, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ṣe ìwádìí lórí ẹ̀. Yes! Otasansan TV.
Ẹ̀yin náà máa bọ̀ sí ìkànnì Otasansan, ẹ wá subscribe síbẹ̀ kí lè bá máa gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn akọni tó ti lọ ní ilẹ̀ Yorùbá àti káàkiri gbàgbà ńlá ayé. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Gẹ́gẹ́ bá a ṣe ń bọ̀rọ̀ wá bọ̀, mo sọ fún yín pé Fẹlá Aníkúlápó, ìyá rẹ̀, wípé ó ní kú tọ́pa ìyá Fẹlá Aníkúlápó, wípé ó sì ní kú tọ́pa Fẹlá Aníkúlápó gangan. Èmi ti tajà lónìí, tí n bá gbé yín mi ò gbọ́dọ̀ yọ, mo dìran àgbò tí n bá kàrùn mi ò gbọ́dọ̀ yọ dànù, mo dorí dẹrẹ́ tí n bá gbìn yẹ́ dì mí pìpìpì kó dì mí ò gbọ́dọ̀ yọ sọnù. Gẹ́gẹ́ mo ṣe ń bàtàn Fẹlá Aníkúlápó bọ̀, lẹ́yìn ìgbà tí Fẹlá Aníkúlápó tí mo sọ wípé ìyá Fẹlá Aníkúlápó pé wọ́n á bá nílé, àwọn kan sọ wípé wọ́n gbé ìyá Fẹlá Aníkúlápó pé wọ́n jù sílẹ̀ ni. Ṣé mọ̀ wípé àwa ara wa náà ìlà àtakora wa, àwọn ọmọ náà, àwọn ọmọ ọgbọ́n náà ò já sùn, àwọn là àtakora wa nílẹ̀ wa. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Fẹlá Aníkúlápó fẹ́ fọ̀rọ̀ jọ ọ̀rọ̀ ẹnìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó náà ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn wípé ẹ kò yẹ kán ṣe báyìí, kò yẹ kán ṣe báyìí, kò yẹ kán ṣe báyìí. A rí i pé lóòótọ́ ni pọ̀rọ̀ wọn ń jọra wọn lóòótọ́, ṣùgbọ́n ọ̀nà tí Fẹlá Aníkúlápó ń gbà tó ń pa sọ̀rọ̀ ó yàtọ̀. Lóòótọ́ ni pé Sunday Igboho jà, ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lóòótọ́, ṣùgbọ́n bí tí Sunday Igboho bó ṣe ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ó yàtọ̀ sí Fẹlá Aníkúlápó rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Fẹlá Aníkúlápó ń ṣe ó jẹ́ ẹ̀ kí ó lọ ṣàdédé lọ dojú kọ àwọn ológun pé kò sí nǹkan tán fẹ́ ṣe. Sẹ́wọ̀n pé irú àdàbà yẹn ó sọ wọ́n lóòótọ́. Sẹ́rí Fẹlá Aníkúlápó ní nǹkan ọdún 1970s tí ìyá Fẹlá Aníkúlápó kú tán, tá à ń pè ní Olúfúnmiláyọ̀ Ransome Kuti, Fẹlá Aníkúlápó ó travel lọ sórílẹ̀-èdè Ghana láti lọ farasin síbẹ̀ díẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Fẹlá Aníkúlápó tó wà níbẹ̀, lẹ́yìn ìgbà tó wà níbẹ̀ tó ń sọ̀pọ̀lọpọ̀ nǹkan gẹ́gẹ́ bí ìwádìí, ohun ìwádìí tá a ṣe tó sì fi yé wa pé Fẹlá Aníkúlápó lọ sórílẹ̀-èdè Ghana nígbà náà, níbẹ̀ làwọn olólùfẹ́ Fẹlá Aníkúlápó tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, ibẹ̀ ni wọ́n ti pọ orúkọ ẹ̀ padà sí Aníkúlápó gangan fún alára rẹ̀. Aníkúlápó kò sí lẹ́yìn orúkọ ẹ̀ tẹ́tẹ́lẹ̀, àwọn àfikún wípé Fẹlá Olúdọ̀tun Ransome Kuti Aníkúlápó ni wọ́n máa pè é. Ṣẹ́rí Fẹlá Aníkúlápó bí mo ṣe ń bá bọ̀, lẹ́yìn ìgbà tó dẹ́gbẹ́ òṣèlú The Movement of the People sílẹ̀, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe nínú ìwádìí tó sì fi yé wa dáadáa, tó dẹ́gbẹ́ yìí sílẹ̀. Lẹ́yìn ìgbà yìí, ó ń lo ẹgbẹ́ yìí láti fi jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ó ń lò ó láti fi ṣe dáadáa. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 2.5, ọdún 3 tó dẹ́gbẹ́ yìí sílẹ̀, amú Fẹlá Aníkúlápó ẹ̀ ó ṣe ẹ̀ṣẹ̀ kan nígbà náà sí àwọn ẹ̀mọ̀ pé ìjọba ológun ni, kì í ṣe ìjọba àwọn alágbádá bíi ti ayé òde òní. Fẹlá Aníkúlápó nígbà tí ọkọrin Zombie, Zombie ò Zombie, ṣé nígbà tó kọrin Zombie yìí, orin ìdá wuyewuye lẹ̀ láàrin aráàlú àtijọba pé ẹ mọ̀ pé ayé ológun ni, wípé Fẹlá Aníkúlápó wípé ó ń forin bú àwọn ológun ni. Ṣùgbọ́n tí Fẹlá Aníkúlápó sọ pé tó òun ò tiẹ̀ kákún, lẹ́yìn ìgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní wá Fẹlá Aníkúlápó káàkiri. Wọ́n wá Fẹlá Aníkúlápó, wọ́n wá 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 débi pé lẹ́yìn ìgbà tí wọ́n padà mú Fẹlá Aníkúlápó, wọ́n tì mẹ́wọ̀n nígbà náà. Lẹ́yìn ìgbà tí wọ́n ti Fẹlá Aníkúlápó tí wọ́n tì mẹ́wọ̀n, Ó lò 20 months gẹ́gẹ́ lẹ́wọ̀n. Ọ̀ràn sí àwọn 20 months tó fẹ́ súnmọ́ ọdún 2 tán, ọdún 1 àti oṣù 6 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ lórí díẹ̀ ní Fẹlá Aníkúlápó fi wà lẹ́wọ̀n. Bí Fẹlá Aníkúlápó bó ṣe wà nínú ẹ̀wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ní Fẹlá Aníkúlápó dojúkọ. Tí ìjọba bá gbàyàn mú kó wáyé ìjọba ológun, wọ́n sọ pé tí sójà bá nàyàn lẹ́ẹ̀kan tí wọ́n fẹ́ lo 20 ọdún láyé, wọ́n lè ná bí ọ̀pọ̀lọpọ̀ ọdún kúrò ní ọjọ́ orí èèyàn. Fẹlá Aníkúlápó wà nínú ẹ̀wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ ìyà ń jẹ, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n tì mọ́lé tí wọn ò jọ ráyè ríta fún bí ọdún 2 níbẹ̀. Ṣùgbọ́n nígbà tó padà yá, wọ́n fi sílẹ̀ gbé kó jáde. Lẹ́yìn ìgbà tó jáde, Fẹlá Aníkúlápó tó bẹ̀rẹ̀ gbésí ayé rẹ̀ láti máa kọ ìwé, láti máa kọ oríṣiríṣi ìròyìn tako ìjọba. Òun ò tiẹ̀ wò wípé báyà nǹkan tó ń ṣe báyà kò dáa, nítorí pé àjà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni. Gẹ́gẹ́ bí mo ṣe ń bábọ̀ pé Fẹlá Aníkúlápó pé ìyàwó 27, ìyàwó 27, òun ni Fẹlá Aníkúlápó òun ló fẹ́ ní ọjọ́ kan ṣoṣo. Nígbà táwuyewuye wá dé ní nǹkan August 1997, òun la wuyewuye kan dé nígbà tí Fẹlá Aníkúlápó tó jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, a rí inú ìwádìí wípé wọ́n sọ pé ìyà tí Fẹlá Aníkúlápó jẹ nígbà tó fi wà ní ẹ̀wọ̀n, wọ́n sọ pé ńlọ́pa Fẹlá Aníkúlápó. Ṣùgbọ́n ìròyìn wá gbé nínú ìròyìn tá a kà tá a sì ṣèwádìí dáadáa, wọ́n ní pé láàrin ìyàwó tí Fẹlá Aníkúlápó fẹ́ yìí, wọ́n ní lára wọn ló ti kó àìsàn kògbóògùn kan, HIV, òun ni ó kó. Nígbà tó yá, àwọn ará àwọn ìdílé Fẹlá Aníkúlápó bí àwọn Fẹ́mi Kútì àtàwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ rẹ̀ Ṣeun Kútì, wọ́n sọ̀rọ̀ pé bàbá àwọn ò kó HIV, wípé àwọn ìjọba ni wọ́n tọ́, pé ọwọ́ ìjọba ni Fẹlá Aníkúlápó wípé ló ti kú. Kankan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ lórí ètò ìgbésí ayé lónìí ni wípé bàbá jẹ́ pé a bá wà ní ipò kan láyé, àbá jẹ́ pé a bá lágbára kan láti lè jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tá à ń wò yìí, tọ́pọ̀lọpọ̀ wọn lágbára ní ayé tá a wà yìí, kí ìyà bá ń jẹ mẹ̀kúnnù kọ̀ọ̀kan wọn. Fẹlá Aníkúlápó ò ṣe rí báyìí rárá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn iná ta bẹ́ẹ̀ Fẹlá Aníkúlápó dìde. Lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ kan ti ń gbé Fẹlá Aníkúlápó, ti ń gbóni Fẹlá Aníkúlápó ńgbà náà, tó bẹ̀rẹ̀ sí ní tako orin tí Fẹlá Aníkúlápó ń kọ jáde, tí ó fẹ́ máa sọ̀pọ́ọ̀tì àwọn ìjọba ológun ìgbà náà, torí pé ìjọba ológun tó bẹ̀rù ni ló mú Fẹlá Aníkúlápó, ni ló mú kúrò níbẹ̀. Ọwọ́n sọ́ngbà náà ni wípé ṣé bí ọmọ ìlú kan náà lòun àti ọ̀gá ológun tó jọ wà lórí ipò nígbà náà, pé sọ yẹ kí òun gangan gan ló yẹ kó máa tako òun. Nígbà tó padà yá, a sọ pé Fẹlá Aníkúlápó jáde láyé ní August ní ọdún 1997. Ṣùgbọ́n títí di òní olónìí, pàtó wádìí kan kò fìdí ẹ̀ múlẹ̀ pé bóyá Fẹlá Aníkúlápó, bóyá ìjọba ńlọ́pàá. Ṣùgbọ́n tó fìdí ẹ̀ múlẹ̀ táwa mọ̀ dáadáa tá a ṣèwádìí ni pé a gbọ́ pé Fẹlá Aníkúlápó wípé HIV, àrùn kògbóògùn, òun ló pa Fẹlá Aníkúlápó. Ṣé mọ̀ pé àìfi àbádà káfípa líìlì a lè gbọ́wọ́ fáàrí sálágẹmọ, bẹ́gùn bá ṣeré bí ò ṣeré, àádárí ìgbàlẹ̀ jẹ́gún ni. Ẹ̀yin náà máa bọ̀ sí ìkànnì Otasansan, ẹ wá subscribe síbẹ̀ kí lè bá máa gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn akọni tó ti lọ ní ilẹ̀ Yorùbá àti káàkiri gbàgbà ńlá ayé. Ọlámilẹ́kọ̀ọ́ Ògúnṣọlá ló kọ tèmi ń jẹ́ o. Tó bá tún di ijọ́ mẹ́jọ, ẹ tún pàdé wa lórí ìkànnì kan náà.